Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Tó bá ti send ẹ̀ sí o ti save. Ìjọba ìfẹ́ nọ́mbà ẹ̀gbọ́n tó ń pariwo ìgbọ́dọ̀ àkókò. Orí WhatsApp number mi ni wà lórí ọwọ́ ọ̀gẹ̀dẹ̀. Màá save ẹ̀ sí bí òsì náà. Mo lo ẹ̀tẹ̀ yìí.
Ọláyọ̀mí kú ti rí dà. Lágbà wo à.
Irọ́ mo ti ṣe gbọ́dọ̀ rí sí.
Ó máa ṣáìsì ẹ̀ṣá.
Ṣíbalẹ̀, Aláàjì Ṣíbalẹ̀. Yàmà, olóyè.
Please, oh, please, if you are for us, go on the stand, please. Ẹ jọ̀ọ́, wọ́n ti ń bínú o, ẹ jọ̀ọ́. Go on the stand, please, ẹ jọ̀ọ́.
Ó sì fẹ́ lẹ́kejì.
Red card gan lẹ́wọ̀n fún.
1-0, 1-0. Update. Yeah, update.
Ee, omi. Omi. Omi, ẹ, omi, omi bá ń wó mi. Lékè. Omi dà. Well done, well done. Sójà lọ wá.
Igbó. Cardoso. Honorable.
I thank God I make the ball come lẹ́sọ̀. Kò kàn ẹlòmíì lẹ́sẹ̀. Kò kàn ẹlòmíì lẹ́sẹ̀.
Yóò.
Ẹ sì máa wọlé padà. Ẹ sì máa wọlé padà.
Oya.
Ẹ Rọ́fì, Rọ́fì, èèyàn wọlé without contest, ṣé ẹ wọlé? Ó dẹ̀ mọ̀. They are more than 10.
2-2 now.
Wọ́n ti ju 10 lọ.
Ọmọ méjì kan máa jẹ́ Àwọn aláṣọ funfun two nìkan ló máa gbà.
2-2 now, please.
Eégún yìí kọ́kọ́ wọlé, eégún kọ́kọ́ jó. Lẹ́sìn sọ pé yóò máa wọlé.
Márùn-ún.
Márùn-ún.
Ta ló jáde fún? Ta ló jáde fún?
Oya, move, move, move.
Ẹ má lọ jù, ẹ má lọ jù.
Yomi, Yomi, stay, stay. Yomi, stay, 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 stay. Yomi, stay, stay, stay with me. Malaka. Oya, sínú ilé, sínú ilé, sínú ilé, sínú ilé. Oya, forí sí, forí sí, forí sí, forí sí. Oya, have a nice one. Penalty, penalty. Malaka, ètè ṣe, ètè ṣe. Oya, gba, stop, báwo, báwo. Malaka, Malaka, Alájí, oya, máa bọ̀ lẹ́yìn, máa bọ̀ lẹ́yìn. Alájí, máa bọ̀ lẹ́yìn.
Alájì sí ìyapa.
Alájí.
Alájì sí ìyapa.
Yomi, Yomi, ẹni rẹ̀.
Oya, ẹ, middle, middle, middle.
Ẹ bá mi lọ́wọ́ kan fọ́ọ̀tì bọ́ ẹ sí ẹ bá ẹni tó kọ̀ lè má sí. Jọ̀mí, Jọ̀mí sọ kí ni wọ́n.
Wọ́n fi òní gbà. Wọ́n fi try gan.
Bàbá yẹn ń try o, bàbá oníkùn yẹn.
Àwọn méjì ló try, àwọn méjì.
Ẹ filẹ̀, ẹ filẹ̀ lẹ́kọ̀ọ́ ẹ.
Ó mọ́jú ah.
Sunday Ali, move. Sunday Ali, move. That's your goal. Wo Sunday lẹ́gbẹ̀ẹ́ bí. Ó yá, ṣe Yusuf, ṣe sínú ilé, ṣe síbẹ̀. Yes. Ó yá, gbé sínú ilé bẹ̀. Ẹ ṣe sínú ilé, ẹ ṣe sínú ilé. Ó yá, ẹ ṣe sínú ilé, Màláíkà, ẹ ṣe sínú ilé. Àbí ó yá, ṣe.
Alájì return. Afọ Ahmed, ẹgbẹ́ lọ sẹ́yìn. Ẹgbẹ́ lọ.
Ọmọ Mọ́fì àti Àwọn méjì ló mark àti àwọn méjì ló dẹ̀yìn.
Mọ́fì mark gan. Ó yá, ó yá, ó yá, abẹ́ move. Ó yá, pass, pass for Williams. Ali o, wẹ̀gbẹ́ ń bí. Ali, wẹ̀gbẹ́ ń bí.
Thank you, thank you.
Abe.
Ta ló fẹ́ wọlé?
Máa nà referee yìí.
Please, leave the field, please. No enter the field. Leave them, leave them.
Ta ló ṣubú lẹ̀ báyìí? Mo gbé, mo gbé.
Ó kọ̀ sí lára gidi ni. Ó kọ̀ sí lára gidi.
Mo tí, mo tí. Ẹ nà bẹ́ẹ̀.
Why you taking it personal? Why you taking it personal? Honorable, Honorable, why you taking it personal? Why you taking it personal? Honorable.
Honorable.
Ṣó ti dogun ni? Ṣó ti dọ̀tẹ̀ kákó dọ́gbẹ̀? Ṣó ti dọ̀tẹ̀ ni? Ṣó ti dọ̀tẹ̀ ni? Honorable. Honorable.
Òjò lẹ̀ ń ṣe náà. Òjò lẹ̀ ń ṣe. A máa.
Ṣàlẹ̀ nìyẹn Face TV Online máa ń gbé kúrò níbẹ̀ jọ fi sílẹ̀ bẹ́ẹ̀. This is Agege Stadium for Alhaji Taiwo Hassan Ogogo 60th birthday. It was a novelty match, and I'm happy. I'm very happy to participate in what they are doing here. I played, but I didn't score. I'm not a striker. I'm a musician. I've just tried my best.
Ẹ no, ó ti bend jù.
Ẹgbẹ́ ọgbà ọkọ̀ kú yẹn náà. Ó yẹ má bọ̀, ẹ má bọ̀, ẹ má bọ̀.
Ọ̀gbẹ́ni yìí wà nígbà yìí nínú nọ́mbà tó bá ṣe mi.
Ògógó dà, ògógó dà. Ògógó, ògógó.
Ẹ̀rẹ́kọ̀ wá báyìí, ẹ̀rẹ́kọ̀ wá báyìí, ẹ̀rẹ́kọ̀ wá báyìí. Ẹ wá sàárín báyìí, ẹ wá sàárín báyìí.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.